Aláròye máa wí o.
Ẹgbẹ́ àwọn ẹ̀yà ilẹ̀ Haúsá fẹ́ẹ́ gbéná wojú Wike. Ní báyìí, àpapọ̀ ẹgbẹ́ àwọn ẹ̀yà Haúsá kan tí wọ́n ń pè ní The Northern Elders Unity, tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP lókè-ọ̀yà, ti fajúro gidi sí mínísítà ìlú Àbújá Nyesom Wike àtàwọn kọ̀ọ̀kan tí wọ́n pè ní ọ̀rẹ́ rẹ̀ wípé àwọn gan-an ní igi wọ́rọ́kọ́ tó ń da inú ẹgbẹ́ òṣèlú PDP rú tí ẹgbẹ́ òṣèlú náà kò fi rójútùú ara wọn rárá. Wọ́n ní Wike àtàwọn èèyàn rẹ̀ kọ̀ọ̀kan ni wọ́n ń jùkò gúlùtù sínú ẹgbẹ́ òṣèlú PDP tí ẹgbẹ́ náà kò sì ní àlàáfíà rárá. Àtẹ̀jáde kan tí ẹgbẹ́ náà fi síta lẹ́yìn ìpàdé ẹlẹ́ẹ̀kejìdínlógún tí wọ́n ṣe láìpẹ́ yìí ni wọ́n ti sọ wípé àwọn nígbàgbọ́ gidi nínú ìṣàkóso tí ìjọba Ambassador Iliya Umar Damagum tí í ṣe alága àti olùdarí ẹgbẹ́ òṣèlú PDP, nítorí wọ́n sọ wípé ó kúnjú òṣùwọ̀n tó lórí ipò náà. Wọ́n wáá bẹnu àtẹ́ lu àwọn ohun kan tí Wike àtàwọn tí wọ́n ń pè ní ọ̀tá ẹgbẹ́ òṣèlú PDP ń ṣe sí ẹgbẹ́ náà. Wọ́n ní ó ti hàn gbangba-gbàngba wípé wọ́n ń wá ìṣubú ẹgbẹ́ náà ló jẹ́ kí wọ́n máa jùkò láti ìta sínú ẹgbẹ́ náà nígbà gbogbo. Wọ́n ní kò sóhun náà tó lè dí ìpàdé gbogboògbò ẹgbẹ́ ọ̀hún tó máa wáyé lọ́jọ́ 15 sí ọjọ́ 16 oṣù kọkànlá ọdún yìí nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ dúró. Àtẹ̀jáde kan tí akọ̀wé àgbà ẹgbẹ́ náà, Dókítà Abbas Sadauki, tó fọwọ́ sí ni wọ́n ti ṣèlérí pé àwọn máa sa gbogbo ipá àwọn láti dáàbò bo ẹgbẹ́ náà kó má bàa parun, àti wípé kí ẹgbẹ́ náà wà ní ìṣọ̀kan ló jẹ àwọn lógún jù lọ báyìí. Kò sí àní-àní, a máa dáàbò bo ẹgbẹ́ wa tí í ṣe ẹgbẹ́ òṣèlú PDP. Kò sóhun tí mínísítà ìlú Àbújá Nyesom Wike àtàwọn ọ̀rẹ́ rẹ̀ gbogbo lè ṣe, wọn kò lè tú ẹgbẹ́ náà mọ́ wa lórí. Ìṣọ̀kan àti ìlọsíwájú ẹgbẹ́ náà ló jẹ wá lógún jù lọ báyìí. Bákan náà ni ìpàdé gbogboògbò ẹgbẹ́ wa tó máa wáyé nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ lóṣù kọkànlá ọdún yìí máa wáyé lágbára Ọlọ́run Ọba. Akọ̀wé àgbà ẹgbẹ́ náà wàá nàka àbùkù sáwọn kọ̀ọ̀kan lára àwọn ìgbìmọ̀ amúṣẹ́ṣe tí wọ́n ń ṣiṣẹ́ lòdì sí ìgbélárugẹ ẹgbẹ́ náà. Wọ́n ní ó ti hàn gbangba wípé àwọn kọ̀ọ̀kan wà nínú àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ amúṣẹ́ṣe ẹgbẹ́ òṣèlú PDP tí wọn kò nífẹ̀ẹ́ sí ìlọsíwájú ẹgbẹ́ wa. Àwọn kan wà tí wọ́n ń pe ara wọn ní ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, ṣùgbọ́n tí wọ́n ń ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú APC. Àwọn wọ̀nyí ni wọ́n ń da ẹgbẹ́ òṣèlú PDP rú. Kò ní pẹ́ bẹ́ẹ̀ ni kò ní jìnnà mọ́, àṣírí wọn máa tóó tú, bẹ́ẹ̀ ni ojú máa tóó tì wọ́n níta gbangba. Àwọn aráàlú máa tóó mọ ojú àṣebí. Ní pàtó, ẹgbẹ́ wa nàka àbùkù sí mínísítà ìlú Àbújá Nyesom Wike pé òun ló ń rán àwọn oníṣẹ́ ibi sínú ẹgbẹ́ òṣèlú PDP láti wáá dàrú, ṣùgbọ́n tí wọ́n sọ wípé Ọlọ́run á gbé ẹgbẹ́ náà lékè rẹ̀ ní gbogbo ọ̀nà. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.